Akọrin ẹ̀mí Yinka Aláṣeyọrí bímọ obìnrin. Gẹ́gẹ́ bíi orúkọ ẹ̀, gbajúgbajà òǹkọrin ẹ̀mí ní Adéyinka Aláṣeyọrí ti tún ṣe àṣeyọrí mi-ín, àṣeyọrí ńlá sí ni. Obìnrin náà ti bímọ obìnrin làǹtìlanti kan, ó ti di ìyá àkókò báyìí, orin ọpẹ́ ló sì gba ẹnu ẹ̀ kan sẹ́lẹ̀dùà. Gẹ́rẹ́ tí obìnrin tó máa ń fi ohùn dídùn kọrin yìí sọ ẹrù ayọ̀ náà kalẹ̀ ló ṣe ìkéde ayọ̀ abara tíntín náà lórí òpó Instagíráàmù rẹ̀ láfẹ̀mọ́jú ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 22 oṣù kẹwàá yìí láti fi ìdùnnú rẹ̀ hàn. Ṣé inú ẹni kì í dùn ká pa á mọ́ra? Kò dìgbà tí wọ́n bá sọ fẹ́nìkan láti mọ bí inú olórin yìí ṣe dùn tó. Oríṣiríṣiì fọ́tò ìgbà tó diwọ́ disẹ̀ sínú, fọ́tò òun àtọkọ ẹ̀ pẹ̀lú àkọ́bí ẹ̀ àti ọ̀rọ̀ ṣókí tó kọ sábẹ́ fídíò náà ti fi ayọ̀ ọkàn rẹ̀ hàn. Ó ní, Ọlọ́run ọba ló ní gbogbo ògo o, ó ti já sọpẹ́ nígbẹ̀yìn, ọmọbìnrin ni o. Ohun tó túbọ̀ mú kínú obìnrin yìí dùn dẹ́yìn ni pé ó ti bímọ ọkùnrin kan tẹ́lẹ̀, ó sì ti wáá bímọ obìnrin báyìí, kò kúkú sí ẹ̀kẹta ọmọ. Bí Aláṣeyọrí ṣe ṣe ìkéde yìí làwọn olólùfẹ́ ẹ̀ ti ń kí i ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ń bá a yọ̀, wọ́n ń kí i kú ewu, wọ́n ní Ọlọ́run ẹ̀ wà lẹ́yìn ẹ̀ gidi torí aláṣeyọrí ní lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ òṣèré tíátà bíi Dayo Amusa, Bímbọ́ Success, Aisha Lawal, Jíde Àwòbọ́nà, Wòlíì Àrólé, Jaiye Kùtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ti bá Aláṣeyọrí yayọ̀ ọmọ tuntun yìí. Ọ̀kan pàtàkì nínú àwọn tó kọ ọ̀rọ̀ ìdúpẹ́ tínú àwọn èèyàn dùn sí jù ní ìlú-mọ̀-ọ́n-kà olórin ẹ̀mí ní Tọ́pẹ́ Àlàbí. Ó ní, ọmọbìnrin jòjòló káàbọ̀ sáyé o, ẹ kú oríire. Ń làwọn olólùfẹ́ wọn bá ń kí Tọ́pẹ́ pé bó ṣe dáa ló ṣe yẹn, gbogbo ẹni ń fẹ́re ní bá oníre yọ̀. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.